Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
يا حي يا قيوم يا إلهي لا تبالي. ومدود تنازع يا إلهي لا تبالي. أنت العليم بما بليت يا إلهي لا تبالي. وأنت علي شيء يا إلهي لا تبالي. أنت الرقيب على العباد يا إلهي لا تبالي. وأنت في الملكوت واحد يا إلهي لا تبالي. أنت المنزه يا بديع يا إلهي لا تبالي. عن خلق ولد وولي يا إلهي لا تبالي. أنت المعز لمن أطاع يا إلهي لا تبالي. والمذل لكل جاحد يا إلهي لا تبالي. إني دعوتك والأمور يا إلهي لا تبالي. جيوشها حولي تطال يا إلهي لا تبالي. فرج بحولك كربنا يا إلهي لا تبالي. يا من له حسن الأوائل يا إلهي لا تبالي. وخفي لطيفك يسبحان يا إلهي لا تبالي. به على زمن الوائل يا إلهي لا تبالي. أنت الميسر والمسبح يا إلهي لا تبالي. والمساهر والمساعد يا إلهي لا تبالي. يسر لنا فرجا قريبا يا إلهي لا تبالي. وعلى الإذا كنا سريا يا إلهي لا تبالي. لا تشمتن بي الهوازن يا إلهي لا تبالي. قائمي فلقد يئست يا إلهي لا تبالي. من الأكارب والأباء يا إلهي لا تبالي. ثم الصلاة على النبي يا إلهي لا تبالي. وآله غر الأماجد يا إلهي لا تبالي. وعلى الصحابة كلهم يا إلهي لا تبالي. ما خر للرحمن ساجد يا إلهي لا تبالي.
Ẹ̀sán mi yọ̀ máa.
آمين.
Ọ̀gbọ́ àwọn èèyàn yín àmì ilẹ̀ wọn yín ókè mọ́ o.
آمين.
Àfàkùn ọ̀la.
Gbogbo àwa tí ní kí á wà níjòkó àfi Ànábì Muhammad wa.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ lọ́dọ̀ ìjàmá pọ̀ jù nínú àsìkò.
Ẹ dákun, ẹ jẹ́ àsinmi ẹ̀rù yìí.
Ẹ̀dàkùn, èyí tó pọ̀ jù nínú àsìkò tá a ẹ̀dàkùn àfi Ànábì Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
Bóyá Ìṣẹ́jú 15 ni.
Ẹ̀ẹ́dẹ́kun bí ìṣẹ́jú 15 náà bàbá bá lò máìkì ẹ̀ má jẹ́ òṣìṣì lásìkò yìí ẹni tí ń ọpẹ́rẹ́tì tó ń jẹun.
Tọ́.
Ìṣẹ́jú 15 náà.
Àmín.
Àti ànábì Muhammad bẹ̀ wá.
Sallallahu alayhi wa sallam.
Ẹ dákun nítorí tọ́lọ́hún. Àwa fẹ́ bẹ̀ yìí jàmá. Ẹ jẹ́ àjọ sọ pé bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir rahim.
Bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir rahim.
Bisimilahi Rahman rahim.
Bismillahir Rahmanir rahim.
Ẹ jẹ́ àti pé Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammad.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi wa ashabihi wa sallim.
Wa ala alihi wa ashabihi wa sallim.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina Muhammadin.
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi wa ashabihi wa sallim.
Wa ala alihi wa ashabihi wa sallim.
Allahumma salli.
Allahumma salli.
Ala sayyidina
Ala sayyidina Muhammadin.
Wa ala alihi
Wa ala alihi wa ashabihi Wa sallim.
wa ashabihi wa sallim. Ẹ̀yà tó bẹ́ alhamdulillahi rabbil alamin.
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 Ọbẹ̀ lórí gbogbo ẹ̀yin tọ́nà kójọ yìí lé lọ́wọ́. Alága ń jẹ́ àyè. Mo rí pé àgbàlagbà dáadáa ní yín. Ẹni ọba ti rí yín ní jòkólẹ̀ yóò mọ̀ pé ìwà ń jòkó yín ẹ̀ wá fún wa rẹ̀. Mo fẹ́ kí n fún ẹ̀yin nẹ́sìpàtì mi lára ni sẹ́kì ní ìsọ̀rọ̀. Mo fi ànábì Muhammad bẹ̀yìn.
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí máa ń sọ̀rọ̀ míì ìṣẹ́jú díẹ̀ tí mo tọrọ yìí dàgbò fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo fẹ́ kí bọ́bìnrin lọ́pọ̀jọ́ ọkùnrin lọ ní o, bọ́kùnrin lójú obìnrin lọ ní o, àmà báwo ló kí ló fi kà á?
Kí ládàdí wa?
Sallallahu alayhi wa sallam.
Sórí ẹnu wọ́n wulẹ̀ mú ọ́lẹ́lẹ̀ yìí, wọ́n rí lé fún ọ nítòsí kan àbí sàmọ̀nù àwọn sàmọ̀nù wọ́n ní kúndà fúláàtì láàfọ̀ ẹ̀jẹ̀ ọ̀wọ́n ẹnu rẹ̀ pọ̀ bí ẹnu rẹ̀ bá kó bọ̀ dé lábàájú ọlẹ̀ fún ọ lẹ́kọ̀ọ́. Ẹ dákun, kí ni jẹ́ NASFAT? Ẹgbẹ́ tí tó dáa tó báyìí, ẹgbẹ́ kí ni jẹ́ NASFAT? Àwọn ẹlẹ́kọ̀ọ́ kéwú sàmọ̀nù mọ́ à ń pè kí ni kan ní alahadu alahadu.
Alhadu.
Àwọn ọmọ kéwú bíi tèmi náà lè pọ̀ ń bí, à ń pè ní alahadu.
Alhadu.
Àwọn oní western education wọ́n ń pè ní definition. Ẹ gbọ́dọ̀ wá pọ̀ tó báyìí kẹ́ ẹ má mọ kí lẹ wá sí.
Allah.
Nínú ẹgbẹ́ tó lálùbáríkà jù láyé lónìí ní Nàìjíríà ti wà yìí, àwọn ẹgbẹ́ tó lálùbáríkà tí wọ́n fi ojú wo ewu dáadáa, Ansarudeen jẹ́ kan bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn ẹlẹgbẹ́ tí wọ́n kọ́ fèsì ogun nílé aláwùyé níta Balógun ni wọ́n ti dálẹ̀. Wọ́n ti dálẹ̀ nísìnyí, ó ti lé lọ́gọ́tọ̀ ọdún. Ilẹ̀ bí ó lé lọ́gọ́tọ̀ ọdún. Ansar Sulami wọ́n dá Ansarudeen ilẹ̀ ọdọọdún kejì ní Ansar Sulami dìde ní 1942. Ẹni tí ọba farabalẹ̀ kọ́gbọ́n tí òun yìí, Ẹ̀sìn tẹ́ wá sí nìyí kí wọ́n ní jẹ́ Nasfat. Níbo Nasfat ti wá? Àáfàá tó ṣe wá àti tẹ́nísì Sheikh Ibrahim Hanbali ọlọ́mọdé àlàkà ìdá ìrúmọ lọ́wọ́.
آمين.
Ẹgbẹ́ tàbí ń ṣe fáàrí nísìnyí nípa wà náà ní ntọ́ bá gbà bá wọn, Nasfat jẹ́ kan bẹ́ẹ̀.
الله.
Ẹgbẹ́ tàbí ń ṣe fáàrí àwọn bàbá wọjọ́ ohun tí à ń kan dá sáré dín nílẹ̀ alájẹ kémọdé gbogbo àwọn bàbá nì wọ́n dálẹ̀ kò kárí wọ́n sì bó sì ti mọ náà nù, wọ́n sì gbọ́ ọmọ mùsùlùmí lẹ̀ lọ́wọ́ ewu kan ní. Bàbá wa èkémọdé àní aláwọ̀ àrínà làágàgà wà lè lókè náà ti bá àwù àgbàrá náà lè kéwú. Kí ló wá dé ipò nẹ́sífàtù ti ń bọ̀? Kí ni ń jẹ́ nẹ́sífàtù? Ẹlòmíì fi ń ṣe báàrí ìgbẹ́ nẹ́sífàtù ní mí o. Kó lè mí náà fi ń ṣe báàrí pé nẹ́sífàtù ní mí. Chairman Mudathir Hadiyatullah mọ́lá àfa ńláńlá kan tí ń jẹ́ Hadiyatullah. Hadiyatullah nílùú Ìwó, Abdulrasheed Hadiyatullah. Àwọn ọmọ rẹ̀ Hasan Hussein wọ́n bẹ ní New York ní l'Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá wá dé Amẹ́ríkà, ẹ fẹ́ pé gbogbo Amẹ́ríkà nẹ́sífàtì ni, ẹ pé kàríbù ni wọ́n. Kí ni jẹ́ nẹ́sífàtì? Ọ̀dẹ̀ ni wọ́n tó ń sẹgbẹ́ nẹ́sífàtì tó o béèrè kí ni jẹ́ nẹ́sífàtì, tó o sì béèrè ń bo ni nẹ́sífàtì bẹ̀rẹ̀. Àkọ́kọ́ yìí tí ń bẹ lára yín ni pé aṣọ yín dáa. Kódà ọmọ mi yìí sọ fún ìyá rẹ̀ ní màmí kí ni sẹ́yìn ọmọ lọ bí ìjọba yìí, báàmì ẹsẹ̀ sẹ́yìn ọmọ lọ bí ìjọba yìí. Gbogbo tí wọ́n jẹ́ nẹ́sífàtì, Ọlọ́run tó fi àánú rẹ̀ kó yín jọ, kọ́mọ́ ìbínú rẹ̀ yìí tú yín ká.
آمين.
Ẹgbẹ́ nẹ́sífàtì Mudafir, mo fẹ́ bẹ̀ ọ́ níṣẹ́ kó o sì fi ṣiṣẹ́ kí n gbọ́ ní Ìlọrin kọ́sẹ̀ yìí ó tó délẹ̀. Nǹkan ọwọ́ àwọn ọ̀nà ọ̀tá lò ó rẹ̀ gbà ó. Bí tí wọ́n yìí ó fi ìkan púpọ̀. Apá náà ó jẹ́ ó ti po alátẹnujẹ ni. Ẹni sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Ansaru dín nílùú Èkó yìí ló ti bẹ̀rẹ̀. Nawairu dín ó bẹ̀rẹ̀ látàbẹ́kúta. Bá Ansaru dín ti fojú winá ní Nawairu dín fojú winá. Abẹ́òkúta Nawairu dín ti bẹ̀rẹ̀. Sẹ́ńtẹ̀lẹ́ mi, ìdí òótọ́ la wà yìí. Ọlọ́njà ti bọ̀ tán bàbá ọjà làwọn jẹ́ náà. Ọlọ́run kọ́ kẹ́ bàbá wa Aláàjì àgbà nílọrin. Kọ́ bá wa kẹ́ bàbá wa Ìlọrin.
Àmín.
Ẹ bá ṣe àmín.
Àmín.
Bàbá gbogbo ayé, bàbá gbogbo ọmọ tí bá rí ẹnu yanu sọ̀rọ̀ dáadáa. Bàbá wa lágége ọlọ́mọdé bá kẹ́ wọn. Bàbá wa kámúsù kí ni àfà.
أجلست أنسى كملة للمعارف المورخ في الإسلام حل المشاكل وذا شيخنا قاموس في العلم آدم لألاري ذو التعليف مريد البواتي.
Àwọn ni wọ́n jagun bàbá.
إمام خطيب المسجد المتفنن مدير لمركز الأجيج المفاضل مدير لمركز الأجيج المفاضل.
Ọlọ́run kọ́ kẹ́ bàbá alágége ẹni àmín. Gbogbo ẹni tí ọba sáámi kọ̀ mọ́ Islam. Kó káwọn tó bí wọn. Kó kẹ́ Àlàájì àgbà. Àwọn àáfàá tó fojú iná lẹ́kọ̀ọ́ yìí. Àáfàá ìdásà láti. Àáfàá mínú bàbá àta. Àáfàá jẹ́ẹ́jẹ́. Àáfàá àtàrágbá. Àáfàá wa ké. Àmọ́ kí ló wá gbé ní ipò nẹ́sìfàtì tí ń bọ̀? Nẹ́sìfàtì ọmọ ẹgbẹ́ tẹ́lẹ̀. Múlẹ̀ fún un gbọ́. Ọ wàá lọ sí ẹ́díkọ̀tà yín lẹ́kọ̀ọ́ yìí. Ọ̀rọ̀ wádìí ẹ̀kọ́ wa ránṣẹ́ sí mi. Ìjọ wọn dá nẹ́sìfàtì yìí lẹ̀.
Àwọn tó dálẹ̀ mọ́rán tí ọmọ àbúrò wa kan à ń pè ní alánàmú. Wọ́n wá bá bàbá wa Aláàjì Àgbà nílọrin. Wọ́n wá gbé fídíò báyìí dání bẹ́yìn àárẹ̀ Èkó tí wà nǹkan yìí. Àwọn obìnrin bíi méjì tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n fowó sínú ẹnfílọ́ọ̀bù. Sẹ́ẹ̀tì ń gbọ́ yé? Wọ́n wá wá bá bàbá wa Aláàjì Àgbà lọ́rin, àgbà ti sọ sí bàbá rẹ̀. Ẹgbẹ́ báyìí la fẹ́ dálẹ̀. Àwa akẹ́kọ̀ọ́ lòun jẹ́ kẹ́gbẹ́ náà kárí gbogbo ayé. Bọ́lá wọn sì jẹ́ kẹ́gbẹ́ náà lálùbáríkà ntí wọn bá wà nù. Bàbá wa dúró à ní tẹ́ fẹ́ ṣe nìyí. Wọ́n wá fídíò bàbá. Èmi náà gbàpọ̀ òwe tí wọ́n mú lọ́wọ́, mo mú wa, mo mú dání. Tí mo ti lápò òwe nìyí, níta yẹ ọmọ kéékèèké bíi tọrọ àlùbáríkà ló làgbàlagbà nù. Nasfatu bẹ ní Zaria, gbogbo òkè ọya kò sí Nasfatu bẹ tẹ̀mí ti débẹ̀. Àwọn ti Zaria ṣe wòlímọ̀ fún àwọn ìyá wa bíi mẹ́sàn-án jì òní.
Màá 13.
Àwọn ti Kaduna ń kọ́ mọ́sálásí lọ́wọ́, ti Zaria náà ń kọ́ mọ́sálásí lọ́wọ́, ti Yawiri bẹ́ẹ̀, ti Sokoto bẹ́ẹ̀. Àníwọ̀lú kankan Nasfatu lọ́mọ́gbà wà lálejò. Gbogbo tẹ́ ẹ máa ní tẹ̀bí jẹ́ ọmọ ẹgbẹ́, gbogbo ẹ̀lẹ́mí náà ní lólè ọmọ ẹgbẹ́ Nasfati lèmi.
Allahu akbar.
Nítorí ojú mi wọ́n dálẹ̀. Mo wá nígbà wọ́n wọ̀ dá tìlọ nílẹ̀, wọ́n wá lálàájì pírẹsidẹ̀ntì wájọ́ náà ọmọ ọba Ìjágbó wọn aláàjì àwọn Nasfati tìlọ ní wá níjọ́ kan tí wọ́n fàlàájì àgbà pé lọ́dún bàbá àmọ́ bá àti ìṣiṣẹ́ wọn náà máa wá sí ilé yìí. Ìjọ ní máa dà wọn wá fi bẹ́ẹ̀ wọ́n fi lẹ́yìn sí náà. Àánú Ọlọ́run lè kó Nasfati jọ. Ọlọ́run bọ̀ wá bìbínú rẹ̀ tún wọn ká.
Àmín.
Èmi ò ṣe mọ́ ọlọ́mọdé ọbọ̀ sọ́kàn rẹ.
Àmín.
Wọ́n sì yọ wà nù wà rẹ pé àfọ̀bùrọ̀ wúbi.
Akramakum Allah.
Ya Rabbi bil hadi al-bashir.
Ya Rabbi bil hadi al-bashir Muhammadi wa bidini ali ala al-adiyani wa bidini ali ala al-adiyani.
Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan àwọn náà ń kọ́ tiwọn lọ́wọ́ nísìnyí. Gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan ló dìde yunifásitì. Nígbà lọ́sọ̀ọ̀sọ̀ bẹ̀rẹ̀ tiẹ̀, wọ́n lọ sẹ́ẹ̀tì ẹ̀sọ́sọ́gbó. Nígbà wọ́n wá ṣe lọ́sìn ńlẹ̀ yìí, mílíọ̀nù lẹ́ ń gbé kalẹ̀, mílíọ̀nù láàrin Èkó ń gbé kalẹ̀ bí ìgbà tí ẹ̀ ń ná táwùsàn.
Allahu akbar.
Ẹ̀rí pé Ọlọ́run yóò kú bì kan. Nígbà tó lọ́wọ́ tún ṣe mínísíràt. Gbogbo sọ́tẹ̀yìn bá ṣe lọ́fíìsì ìjọba tí mi ń jẹ́ èèyàn, ẹnjìníà ni o, lọ́ọ̀yà ni o, náà ló sì gba bí ìṣẹ́gbẹ́ náà. Bí èèyàn bá jẹ́ pé hospital ní ti ṣiṣẹ́ wa, àwọn náà wà ní medical clinic kan.
Allah. ويا ربي ثبتنا بجاه محمد بحق أساميك في البسملية.
Nígbà mọ́jà ní airport Murtala airport nínú ọmọdé sí bẹ̀rẹ̀. Wọ́n lọ aago 10 àárọ̀ rà dé ọwọ́ ayápílẹ̀ wa adé láago 9. Àwọn ọmọ mi wọ́n rán mi létí pé níta mà ní. Wọ́n wá rán mi létí orílẹ̀ ta lọ lálẹ́ àná. Lọ́nà sí wàfà mi oníyẹgi. Wọ́n tún rán mi létí pé àwọn nurse ìjọ ta sì lọ sọ́dọ̀ Tọ̀fíìkì Òpómúléró làwọn nẹ́sọ̀tì ti jíṣẹ́ àwọn ọmọ mísọ̀nà yìí. Ó dá Abdulwahidi gbogbo àtọ́ wọn ti jíṣẹ́ yìí. Ẹgbẹ́ tèmi náà jẹ́ kan bẹ̀. Mo wá bẹ̀ yìí. Ìwọ́n ń bọ̀ ní alẹ́ ìjẹta náà ń gbọ́rọ́ ní tọ́píìkì tẹ́ ní sọ̀rọ̀ lé lórí náà ni kọ́nà wọlé ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Àwa mùsùlùmí a ní kọ́ńtàn ti wa kí ìsìlámù tó dé. Ìgbà kí là ń ṣe tẹ́lẹ̀ kí ìsìlámù tó dé? Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Gbogbo tẹ béèrè èsì rẹ̀ ti wà ńlẹ̀. Àmọ́ kàtìrẹ́tù ní kàlámì yóò sí ba'duhu ba'dan. Àtàárọ̀ lẹ ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Bí ìbá bẹ́ẹ̀ ṣe kẹ́lẹ́ kó bí ọ̀bẹ jẹ́ nẹ́tíwọ́sì ó jí darí kò ní rí nǹkan wò sí. Wọ́n ní ẹ má bẹ̀rẹ̀ láàárọ̀ ẹjọ́ lẹ́yìn àyílà o, àwọn tó lọ nẹ́tíwọ́sì wò ní tí ì dé o. Àbí ẹ̀kẹ́ bọ̀ rí àwọn náà mọ̀ wọn ara wa, àwọn ẹ̀wọ́n lẹ́yìn yọ sọ́nà náà jẹ́ pé nẹ́tíwọ́sì á sọ pé ṣé nẹ́tíwọ́sì ó ti dé. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run.
ويا ربي ثبتنا بجاه محمد بحق أساميك في البسملية.
Kí ni kọ́ńtà wa? Báwo la ṣe ń gbáyé tẹ́lẹ̀ kí ìsìlámù tó dé? Náà na béèrè, èmi ò ní wá sí lọ́mbẹ̀ báyọ̀ mi ní ìdí sọ lẹ́nìí. Ayíkúdá tó ń gbọ́. Èso pa àánú ìgbìmọ̀ yìí ṣe mí fún nǹkan méjì. Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní la khayra fi ibadati bila ilmi fiha. Wíìlì ni o, èmi náà fẹ́ lọ gba wọ́ wíìlì ní Tìjàníyà, ọlọ́run ti fi tẹ̀síwá bọ̀rùn. Mo fẹ́ lọ gba wíìlì ní Kàdìríyà. Kò sóhun níbi kọ́kọ́ lọ́wọ́ ní ẹ̀sìn kan láì wádìí mímọ̀ tí mẹ́mbẹ́. Ẹ̀yẹ́kẹ́ lọ ọ̀dẹ̀ ní ọ̀nù ọ̀pọ̀lọpọ̀ jẹ́ nẹ́sìfàt láì mọ kí ní jẹ́ nẹ́sìfàt. Ẹ̀yin tẹ̀ tí mọ́lẹ̀ wà mẹ́ ọlọ́run nílẹ̀ ikú mẹ́ o.
آمين.
Wala khayra fi qira'atin bila tadabburi fiha. Àbẹ̀bọ̀ ó
أكرمكم الله.
Bẹ́ẹ̀ máa ń kálù Kùránì lọ, á ìsùn mẹ́wàá lè ní kẹ́lójúmọ́ ọgbọ̀n èmi kọ́lẹ̀ ìjọ kẹlẹ̀ mi fi parí Kùránì.
بلا تدبر.
Ọgbọ́dọ̀ ronú kí lọ́lọ́run wí, ò ní máa ké lásán. Kò sáǹfà níbi kó o máa ké Kùránì sáá.
أفلا يتدبرون القرآن.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀ lẹ́nu àbábọ̀ wíwì.
أكرمكم.
Tọ́lọ́ wá rí bẹ́ẹ̀. A'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìwọ tí ń wo àwọn ọ̀pọ̀lọpọ̀ nẹ́fàt lọ́kùnrin ẹ kì í sọ̀dẹ̀, educationist ní gbogbo yín, engineer, lawyer, bẹ́ẹ̀tì accountant, kìíní kan architect. Bí nǹkan Islam bá wá dé, ẹ wàá fi gbogbo ọpọlọ yìí ṣe é yòó tẹ̀ gbowó lórí ẹ̀ lọ fún ìjọba.
الله.
Ọlọ́run ní fìbínú rẹ̀ tún yín ká o.
آمين.
Kò sí tó jẹ́ nẹ́fàt tó tètè gbòòrò ẹgbọ́ra ayíyẹ ni kódà ọdítọ̀ mìíràn ní àbí òsì kò sí ọdítọ̀. Ẹgbẹ́ tí yẹn máa ń ṣe tí ò ní ọdítọ̀, tí yẹn kò sí accountability, kò ní yẹ̀yẹ̀ lẹ́yìn pé àbí wọ́n ń tà wá jẹ ni àbí wọ́n ń kówó wá jẹ ni. Wọ́n lè gbà ẹ̀rí tí ń lọ mọ́kà gbogbo wa, ẹ̀rí ẹ̀ tó tún gbé ìgbéyàwó kan ní òní owó wa ni wọ́n ná. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ yìí ti dé, Ọlọ́run àwọn ẹni Ọlọ́run ti ní kọ́ máa bẹ kò sì ní fọ́.
آمين.
Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Èyí tí wàá gbé yín sí afáàpá náà
Wọ́n lè tọ̀, wọ́n lè tọ̀.
kọ̀lọ́ kìlọ̀ lọ́wọ́ nǹkan yẹn lè bí pa mí ọyẹ́nu púpọ̀ yóò àkókò náà jáde jòkó lóhùn múdà fún mi kó lè pa ọmọ ẹni tó mọ ìfún ọyẹ́ yẹn ni. A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ̀yin mission board dà, mission board NASFAT, ẹnìkan ǹdẹ́ bí wọ́n ní wọ́n fẹ́ rí ẹni gbogbo tí bá jẹ́ mission board àfọ̀bọ̀ wáyé ẹ̀sùn mọ̀ mí nì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
Ẹ̀yin bàbá mi tí ń wò ní àìtẹ́mù yìí, Ọlọ́run tó ní ẹ̀dá báyìí, Ìnínú rẹ̀ dákọ̀ yín mọ́. Ẹ pé mo ti sọ̀rọ̀ àgbọ̀n ní ilé ni. Ọ̀rẹ́ mi pátápátá láyé Tajudeen Ọládọjà. Ìmọ̀pẹ́ yìí bàbá rẹ̀ ń bẹ́ ń jòkó lẹ̀. Nílọrin ayélujára tó ń gbọ́ 18 acres ní ilẹ̀ tá a jòkó tì, Sheikh Tajul Adab Village. Gbogbo ilé ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ mẹ́ ó kọ alájà àgbà ni. Kódà mọ́sálásí tà ń kọ́ lọ́wọ́ lórúkọ àfa àgbà Tájù Ọládọjà yìí. A máa ṣàdúrà kan lọ́dọọdún, 60 kòránù àti mẹ́fà là á máa ké mbẹ̀. 60 kìíní lọ́la kẹ́yìn náà, August 17 tí ń bọ̀ yìí náà látún sí irú ẹ̀, insha Allah. Nígbà tí Tajudeen Ọládọjà jòkólẹ̀, ọwọ́ àwò títí láàrin èèyàn èèyàn, ó ní mọ́sálásí wa ní parí lọ yìí, mínárèètì ẹyọ kan mẹ́rẹ̀ẹ̀rin tí òun Tajudeen Ọládọjà lòun fẹ́ ṣe fún Ọlọ́run. Ó ti ṣètò Ọlọ́run púpọ̀ lára wa.
Allahu akbar.
Irú ẹ̀ náà lè ti ṣe ẹ̀yin ní ẹ̀kẹ́ ní owó oṣù gbàtẹ́ ẹ̀rí kíní kan gbà. Ọwọ́ àtẹ kàlẹ́ndà láti Kaduna, wọ́n ti kílẹ̀ àmì mẹ̀mí kí mo tẹ fọ́tò mi ara mi bẹ́ẹ̀ o, mọ̀mọ́ wọn ara mi Táyù lọ́tẹ̀ẹ́ bẹ́ẹ̀ ọmọ yín. Ọlọ́run kó mọ̀ fàbùrù ṣe é, kó tún bọ́ọ̀nù kò mí tí ó dùn wọn láìpẹ́ yìí.
Ẹ káàbọ̀.
Wá wá lọ́ọ́ kí alága fẹ́ kí ọ pé ń lọ sí mọ̀ lọ́ọ́ kí alága kárí alága ẹ̀dọ̀ ìwà rẹ̀ ti wá ní ẹlòmọ́ sí Ọlọ́run bó ti rí lẹ́nu
Sallam.
Alága àrílẹ̀ wà nílé wọ́n nílé wọ́n lẹ́kọ̀ọ́ ní àbẹ̀gbọ́ Anabi Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìgbà tí Ìsìláàmù dé, ntọ́ba lára wa àbábọ̀ òbí ẹ̀yin ẹ má yẹ kó rọrùn lára yín, ẹ̀yin yá wa bọ́dún lọ́n bá fẹ́, insha Allah, ọlọ́àfà mi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀ tààrọ̀ tẹ̀ tí ń bá sáfíìsì yìí bọ̀, kí nìyẹn tó yẹ dá lulẹ̀ àfa sọ lẹ́ẹ̀kan ẹ̀jùbọ́lẹ̀ mission board, ẹ̀jùbọ́lẹ̀ àwọn mission board yìí ntí mo ní wẹ́ẹ́ dìde Alájì wa adíyàtò láì èmi ń jẹ́ mẹ́mbà mi NASFAT, àmọ́ nínú mission board ní ẹ̀tọ́ mi sí o. Èmi ò jẹ́, èmi ò sínú ẹ̀yìn olówó, èsì ní sínú ẹ̀yìn architect, ara ayé lè mi sẹ́ ẹ̀yìn mission board. Èèyàn mọ tiẹ̀, ọmọdé mọ ọmọ tiẹ̀ ní níbẹ̀ ẹ̀rọ adìẹ gbogbo ní wọ́n ti kẹ́ ẹ̀yìn mission board àwa ayé jọ ni. Alukurani ní ìwà níbi Muhammad, innaka la'ala khuluqin azim. Afakùnrin.
إنك لعلى خلق عظيم. إنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
La yabna Adam, ẹ̀yin mission board ẹ̀ máa kọ́ lẹ̀ yabna Adam, ẹ̀yin obìnrin tẹ́ jòkó wọ̀nyí, yabna Adam, ẹ̀yin ọkùnrin tẹ́ jòkó yìí.
يا ابن آدم لا تخافن من ذي سلطان ما دام سلطاني باقيا وسلطاني لا ينفد.
Aláyìí nígbà fún mo fẹ́ kọ ìtàn kan ni mo wá ní kó lọ sí ẹ̀dùkọ́ tà yín orúkọ àwọn tí wọ́n lọ ọ̀rọ̀ níjọ́ kìíní lọ́ọ́ bá làjẹ́ àgbà báńkọ́ tí wọ́n wá fi mọ bàbá pé ẹ fún wa ládùúà àfẹ́ dánẹ́fà tilẹ̀ Nàìjíríà tẹ̀gbẹ́ ọ ti yé ní. Ayé fẹ́ sìnkú lórí ẹ̀, ẹnì kò lè fọ́ ẹgbẹ́ náà, kò sì ní fọ́.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
لا تخافن من ذي سلطان ما دام سلطاني باقيا.
Ẹni ọba ní pẹ́ẹ́rù olè kó máa kọ́ lẹ̀.
وسلطاني لا ينفد.
Ìwọ máa níbi Adam má pààyà o mísí sùlùtọ́ọ̀nì alágbára kan, gọ́fìnà ni o, pírẹsidẹ́ǹtì ni o, kìnnìkan ni o, kọmíṣánná kìnnìkan, má pààyà mísí sùlùtọ́ọ̀nì alágbára kan.
ما دام سلطاني باقيا.
Lópin ìgbà tí agbára tèmi Ọlọ́run máa ń bẹ tí ò kú o.
الله.
Ẹ̀jẹ̀ Allahu Akbar.
وسلطاني لا ينفد.
Aṣọ funfun tẹ́ wọ́n ni iyì tí ń bẹ lára yẹn yìí nẹ́sìfàt Ọlọ́run ní bọ́ kúrò lára yín.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Ọ̀rọ̀ méje ni mo fẹ́ bá yín sọ mbẹ́. Ọ̀rọ̀ mélòó?
Ọ̀rọ̀ méje.
Kọ́ máa ṣe fẹ́ kàn wá nítorí gbà mọ wọlé nísìnyí. Mo ní wọ́n ń sáfù oúnjẹ níbì kan. Wọ́n sọ fún àwọn èèyàn mi. Mo láwọn nẹ́sìfàt. Wọ́n rẹ́ ní ìjọ. Bẹ́ẹ̀ tí ń ṣe nílẹ̀ ni ẹ máa ṣe. Ẹ jẹ́ kí Ìsìlámù owó yẹn sí. Bẹ́ẹ̀ mọ́sálásí tó tóbi jù ní káyé ní Amẹ́ríkà lẹ́nìí. Lamẹ́ríkà ló wà. Wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ọ̀kan láìpẹ́ yìí. Bí nẹ́sàtì rí yìí làwọn ìjọ tó dáa lẹ̀. Dókítà lẹ́ni náà. Òun lọ́wọ́ bù wọ́n nílẹ̀ ní Amẹ́ríkà ní Chicago. Ní Chicago. Ọwọ́ bù wọ́n nílẹ̀ pé ẹ̀yin yòókù mi ilẹ̀ yìí èmi lọ́lọ́run jogún fún. Àmọ́ mo ti sọ fún àwọn ẹ̀fọ́ bí nìyẹn pé mi náà fẹ́ bu Ọlọ́run. Ọwọ́ Abu jàmá wọn ní ilẹ̀. Ọwọ́ àfi $1 million sílẹ̀. Nígbà tí wọlé pẹ̀lú sí ìgbọ́jọ́ rẹ̀ nìkan mú $100. Mo ní èyí ṣe Chicago la wà ní.
وإنك لعلى خلق عظيم. وإنك لعلى خلق عظيم.
Wọ́n pè kí kan ní makharaj exit. Bí ìbá wà ní ìṣòro ọ̀nà tí ìgbà jáde ń bẹ̀. Ẹ gbọ́ ní sí. Gbogbo òṣòro tó ní ìní ọ̀dọ̀ Ọlọ́run ni ọmọ kó sí. Ẹ̀yin nẹ́sọ̀tì lẹ gba gbogbo ayé lẹ̀ lọ́wọ́ ọkọ̀ pẹ̀sẹ̀ rádaràdà kí mọ́. Bóyá tí wọ́n lè jọba tó ń bí iṣẹ́ wọn ní bẹ́ẹ̀ ẹgbẹ́ nẹ́sọ̀tì. Bọ́ bá fẹ́ rí sálọ́jọ́ Sunday. Bọ́ máa wá sí báyìí sálọ̀ rí ọgbọ̀n wà. Àti ìdí kálukú sì ń bò. Ní ti ń jẹ́ Ìsìlámù o. Ní Chicago, àwọn tó dàbí nẹ́sọ̀tì mọ́sáàsì ọ̀sẹ̀ parí. Wọ́n tún wá ní họ́ọ̀lù sálẹ̀. Ibi tí wọ́n ti gbọ́ wá sí wákàtí kan lẹ́yìn mọ́gírì. Láàrin oṣù, níparí oṣù, ibi wọ́n tún wá ní àjẹkù oúnjẹ tí wọ́n jọ jẹ lálẹ́ kí wọ́n tó lọlé. Ẹ̀yin bá a ti bá Ìsìlámù lọ́wọ́ àgbàlagbà wọn àti ká modernize yẹn láti rẹ̀ ní báwa sẹ́yìn. Nígbà tá a rí pé àwọn nẹ́sọ̀tì wa modernize yẹn, wọn ò sì pé a máa kírun mẹ́rin méjì, wọn ò yí òun méjì sí mẹ́ta, àti kẹ́tẹ̀lé wọn. Àwọn lójú wọn mọ́lẹ̀ jù nísìnyí, wọ́n jáde, wọn ò sì pé ànábì lọ́lọ́run. Bọ́ọ̀ bá mẹgbẹ́ tó wọ̀ kàríbù mẹ́lẹ̀, bọ́ọ̀ bá mẹgbẹ́ tó wọ̀ tó fi súnmọ́ lọ́hùn nẹ́sọ̀tì mẹ́lẹ̀. Ìkìlọ̀ tí wàá kìlọ̀ fún yín, akhlisu lillahi a'malakum. Gbogbo nẹ́sọ̀tì sẹ́ńkọ́lẹ̀, akhlisu lillahi
أعمالكم.
Ẹ̀sìn síà kálukú ọmọ ṣiṣẹ́ tẹ̀ pẹ̀lú sincerity. Wa ma umiru illa liya'budullah. Ẹ̀yin mẹ́sàn bọ̀.
وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين.
Èsì kó ká máa wá wọ owó àpò kó ká pò ó kún kíní kan ńkọ́. Wa ma umiru abadé Chicago, abẹ́dé New York, lẹ́yìn Maghrib wọ́n kírun tán, wọ́n sì wá sí wákàtí kan. Àlùwàlá Maghrib náà wọ́n èkì ìṣá ẹ̀. Kẹ̀kẹ́ kò tó abundant tó ń tẹ̀lé kí látọ̀sán ewu tún ní talẹ́.
Dúró kírun rẹ parí kan lọ, kálukú tí wọ́n mú ọmọ rẹ̀ wá mọ́sálásí. Ẹ̀yin nẹ́sípàtì lẹ́jọ́ wọn, mo wá délé ìròyìn fáwọn jọ̀mọ́ mi. Mo ní báwọn mùsùlùmí Amẹ́ríkà bá wá Nàìjíríà, kò sí tí wọ́n rí kọ́ lọ́dọ̀ wa. Àwa la rí kọ́bọ̀ lọ́dọ̀ wọn náà. Bí nẹ́sípàtì ti ń ṣe tí kàríbù ṣe wọn làwọn ń ṣe náà. Ìyá kan wọ́n pè ní Kàfáyà, báwọn ọmọ Èkó ń bì náà ni. Kírísítẹ́nì lọ́ba lọ Chicago, ó wá gba Islam. Ọdẹ méjì tó lọ mọ́kàdí oúnjẹ ní ìta. Ọwọ́ lòun ṣe bá àbùjẹ káwá ṣe bá àbùjẹ fún un ní Chicago. Ẹ nígbà tí wọ́n gbọ́ tí wọ́n lọ agbó yín wẹ̀lẹ́ kan, ìyá kan wá ń dá wákà. Gbogbo ẹni dábàá wá náwó yóò wá kọ́ dá wákà lẹ́bí ìgbà tẹ wà ní Nàìjíríà. Wọ́n ní gbogbo yìí nẹ́sìpàtì yẹn yẹn ní. Bẹ́ẹ̀ tí sòwò náà ni ẹ máa ṣe o, ẹ̀ ń wùyàn púpọ̀, ẹ̀ ń jẹ́ kí Ìsìlámù ń wùyàn ṣe. Nílọrin bẹ́ẹ̀ bá tẹ wọ̀ lọ ní ìsìn, tẹ ẹ bá rí káà tó bá súnrọ bí òjò wà láwọn nẹ́sìpàtì àwọn ẹlẹ́kọ̀ọ́ kan ẹ̀wọ̀n mọ́tọ́lá sí ọkọ̀ lọ́wọ́ nísìn. Ó Ìsìlámù yé wọn jọ wọn tí wọ́n bá láyé lọ. Bí wọ́n bá gbẹ̀ngbọ̀n lọ bẹ́ẹ̀, Western education wọn ní ẹnjì dókítà mẹ́nu wọn, master mẹ́nu wọn, engineer executive kan gbogbo ọ̀gá báńkì mbẹ́mbẹ́. Ẹ̀dẹ́kun bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ náà, ya Rabbi thabbitna bá wí.
يا رب ثبتنا بجاه محمد بحق أساميك في البسملية.
Ya ibna Adam la takhafanna. Ìwọ ọmọ níbi Adam má jáyà o, mísí sùlùtọ́ọ̀nù inú ọ̀rọ̀ méje ọ̀kan nù. Má pààyà alágbára kan má dámọ̀ sùlùtánì bàkíyà àfa ìrànlọ́wọ́ lókun ìgbà tí agbára tèmi Ọlọ́run bá ń bẹ.
والسلطان لا ينفد.
Agbára tèmi Ọlọ́run ní tán tayé ọ̀tán. Ẹ̀rù yẹ pírẹ́sidẹ̀ntì tẹ̀ ti lò pọ̀ Nàìjíríà, ọ̀kan ní tún lò lọ yìí, ọ̀kan ló lò tán. Lókun ìgbà tí agbára tèmi Ọlọ́run bá ń bẹ kó mọ̀pá yẹ nìkan.
يا ابن آدم.
Ẹlẹ́dùnmẹ́ni ń sọ àǹfààní ẹ̀ fún yín.
لا تخشى من ضيق الرزق.
Ẹ̀yin ọmọ yabna Adam, ẹ̀yin ọmọ níbi Adam, kò sẹ́ni tí Ọlọ́run pè bẹ́ẹ̀, àwa ní pè bẹ́ẹ̀. Ẹlòmíì ọ̀gbọ́rọ̀ yìí. Yabna Adam, wọ́n mọ̀ níbi Adam, la
تخشى من ضيق الرزق.
Mọ̀jáyà o.
ما دامت خزائني ملأة وخزائني لا تنفد أبدا.
Àfàbàrà wúfì.
نعم.
Yabna Adam la takhsha min diqi. Ìwọ́tọ̀ wọ́n wà sílẹ̀ ní mọ̀páyà díìkì ìnira kan mọ́ lónìí. Máa dámat khazaini mal'ana. Kaji? Máa dámat khazaini mal'ana. Lókùn síìfù tèmi Ọlọ́run tí nǹkan kan ọba ti ṣe tó kú kàkàlẹ̀ mọ̀páyà ò ní lò nira bẹ́ẹ̀.
وخزائني لا تنفد أبدا.
Síìfù tèmi Ọlọ́run tí nǹkan wà mẹ́ kò ní tán. Ńgbà tá a dé tẹ́sírì wọn á ní kò sówó, wọn lè ti kí wọ́n fún alíkíní láti Kaduna, láti Abuja. Tèmi Ọlọ́run kọ́ látò nínú mọ́pá yà nira kan mọ́.
يا ابن آدم.
Abábra wúbi.
أكرمكم الله.
Yabna Ọlọ́run ló pè wá.
لا تأنس بغيري وأنا لك.
Ẹ ó di ọ̀rọ̀ méjì tí mo sọ, èmi kì í sọ, Ọlọ́run ní sọ.
فإن طلبتني وجدتني وإن أنست بغيري أفتك وفاتك الخير كله.
Ó di mélòó tí mo kà? Méjì. Yabna Adam, ìwọ ọmọ níbi Adam, láta àníṣ Má bẹ́ẹ̀ lómi ìṣe fàájì má fi mi Ọlọ́run.
بغيري. فأنا لك.
Èmi Ọlọ́run wà fún ọ ní gbogbo ìgbà.
وإن طلبتني وجدتني.
Tọ́ ọba bá ọba wá èmi Ọlọ́run wajadtani, ó rí mi.
وإن أنست بغيري أفتك.
Wọ́n ní àníṣe bìgẹ́rì tó máa ṣe fàájì pẹ̀lú ẹlòmíì tẹ́sẹ̀ mi Ọlọ́run fún ìbọ̀mọ̀ lọ́wọ́.
وفاتك الخير كله.
Gbogbo bíbí Ọlọ́run bá sọ wá ti bọ́mọ lọ́wọ́, gbogbo orí ọ̀wọ́ abọ́mọ lọ́wọ́. Ẹ̀gbọ́n ó di mẹ́ta ní ìdádúró mẹ́.
Àbí nǹkan méjèèjì.
يا ابن آدم.
Yabna Adam afábàrà wúfì.
أكرمكم الله.
Láta anis.
بغيري.
Má sì fàájì pẹ̀lú irú mi mọ́ o.
وأنا لك.
Èmi Ọlọ́run ti wà fún ẹ ní gbogbo wa.
وإن طلبتني وجدتني.
Tó o bá wá èmi Ọlọ́run ó rí mi.
وإن أنست بغيري أفتك.
Fútù.
فتك.
Tó o bá bẹ́ẹ̀ lòmíì ṣe fàájì, ẹlòmíì lè kàwé ìròyìn fàájì ẹ̀sùn sórí sí à. Ẹlòmíì lè wo fíìmù fáá àní mo farabalẹ̀ wo ni 2 hours ni ọ̀dẹ̀ ní ọ̀nù àbí bọ́ọ̀lù. Tó o bá bẹ́ẹ̀ lòmíì ṣe fàájì ẹ̀sùn síbi Ọlọ́run fútù ìbọ̀mọ́ ọlọ́wọ́.
وفاتك الخير كله.
Bí Ọlọ́run bá wà ti bọ́mọ ọlọ́wọ́ gbogbo ni lọ́bọ́mọ ọlọ́wọ́. Ẹni Allahu Akbar.
وما ثم إلا الله في كل حالة.
Ẹ mẹ́jọ Ọlọ́run ọbọ̀mọ yín lọ.
ولا تتكل اليوم على غير لطفه.
Afábùrà wúfi.
وكم حالة تأتي ويكره الفتى وخيرته فيها على رجم أنفه. توكل على الرحمن في كل حاجة وما خاب حقا من عليه توكل.
Ọlọ́wọ́ àwọn àjọ ẹlẹ́sọ̀ tí mo ń ka ọ̀rọ̀ rẹ fún.
يا ابن آدم.
Yabna Adam.
خلقتك لعبادتي.
Ẹ gbọ́n tọ́nà tó wí yìí chairman. Gbogbo ẹ̀yin ọkùnrin táwọn jẹ́ jẹ́ nẹ́sìfàt. Gbogbo ẹ̀yin obìnrin àtẹ̀mí náà. Khalaqtuka li ibadi.
لعبادتي.
Mo dá ọ fún kò lè sìn mí wáyé ni.
فلا تلعب.
Nítorí kò lè máa sìn mí ni mi àbá èyí ṣe tọ́lọ̀ fi kírètì wa. Mo dá ọ nítorí kò sìn mí. Fala tal'ab. Má ṣeré, ó ń ṣeré púpọ̀. Ó ń ṣeré ìjọ ọ̀pọ̀ náà dá sí.
وقسمت رزقك.
Tí a mọ̀nà gbọ́, wọ́n kà sámtò rìsíkàkà àti àtọmọdé yín àtàgbà yín kàsámtò rìsíkàkà.
رزقك.
Mo ti pín owó yín tí gbogbo tẹ́ẹ̀lì tẹ́ẹ̀lì kò láyé mo ti pín.
فلا تتعب.
Ẹ má ṣe wàhálà mọ́ wàhálà tó gẹ̀.
وفي أكثر منه فلا تطمع.
Ah, mo fẹ́ ní kọ́pọ̀ ni kọ́là bíi ti Fọláwíyọ́ kọ́là bíi ti kínní fọlá tẹ̀tà.
فلا تطمع.
Má ṣe wàhálà pé má ṣe wàhálà pé mo fẹ́ kó wọ́ pọ̀ lọ́wọ́ mi.
في أكثر منه فلا تطمع.
Ah, mo fẹ́ kí n ní owó náà kọ́ wá pọ̀.
ومن أقل منه أكرمكم الله.
Mo fẹ́ kí n lówó náà kọ́ pọ̀ mọ̀ràn kan kọ́ pọ̀.
ومن أقل منه فلا تجزع.
Bàbá wa lówó díẹ̀ lọ́wọ́ mọ̀jáyà pé owó tí mo ní ó kéré sí bùkátà mi mọ̀jáyà.
فإن أنت رضيت بما قسمته لك أرحت قلبك.
Ẹ wo bí tí mo dé. Chairman, Ọlọ́run wọ̀ máa dáma ìní àǹtàrà díìtà.
بما قسمته لك.
Tó o bá wá yọ́nú sí tèmi Ọlọ́run pín fún ọ.
أرحت قلبك.
Ìwà fún ọkàn rẹ nísìnyí.
وبدنك.
Àtàrà rẹ ó ń dìfẹ́lọ́pù àbátísàn ọ̀gbádùn mọ́ jojúmọ́ lọ́nà rí dókítà rẹ̀.
الله.
Bọ́ ọba tí wọ́n yọ́nú sí tí mo pín fún ọ.
أرحت قلبك.
Ìfún ọkàn rẹ nísìnyí.
وبدنك.
Ìfún ara rẹ náà nísìnyí.
وكنت عندي محمودا.
Lọ́dọ̀ èmi Ọlọ́run yìí mọ̀ wá yìí ọ pé yẹn dáadáa ni ọ.
وإن أنت لم ترضى بما قسمته لك.
Bọ́ ọba wá yọ́nú sí tí mo pín fún ọ tó ní mo fẹ́ ní jù bẹ́ẹ̀ lọ.
فوعزتي وجلالي لأسلطن عليك الدنيا تركض فيها ركض الوحوش في البر.
Ibi tí ń dúró tí mi fún
ثم لا ينالك منها إلا ما قسمته لك.
Bọ́ ọba wá yọ́nú sí tí mo pín fún ọ.
وكنت عندي مذموما.
Bọ́ ọba yọ́nú sí tí mo pín fún ọ.
فوعزتي وجلالي.
Àwọn takisí lọ mítìnì lásán mo fún ọ yóò tó ọ.
أبوك.
Máa gun ọ̀kadà lọ ní yóò tó ọ.
الله.
Mọ̀ pé
وما ثم إلا الله في كل حالة فلا تتكل اليوم على غير لطفه.
Ẹ̀yin bàbá mi tẹ wà lórí àìsèwò. Ọ̀rọ̀ níbi tí mo bá fún ọ lójó tó ọ.
وإن لم ترضى بما قسمته لك.
Mo fẹ́ nílé lu òyìnbó. Àwọn èèyàn wa ti nílé lu òyìnbó. Wọ́n ní kánrin o. Gbogbo àwọn tẹ́ ní darí wa jẹ́ ní gómìnà kan ní kíní kan ní wọ́n fi wá sọ̀wọ́ ní o.
الله. وما ثم إلا الله في كل حالة.
Gbogbo wọn lọ́mọ tí wọ́n ní lókèrè.
ولا تتكل يوما على غير لطفه، فلا تتكل يوما على غير لطفه.
Òṣèlú wọn lókèrè ó yàtọ̀ sí tiwa ní. Ẹni tí ọba sòṣèlú lókèrè lọ́hùn wọ́n èé lọ fún yàn lówó ládùúgbò pé ẹsẹ̀ tèmi. Aráàlú ò ní tún máa fáwọn lówó. Àmọ́ bàbá àpò àwọn ọ̀tà yìí ni. Bẹ́ẹ̀ bá ti tàwọn ẹni bá ń dé tàbújá wọn mọ kò sí tí ọkàn yìí ń bẹ̀ mọ́. Òwò ni wọ́n ń ṣe. Àti kánsílù àdúgbò ní o, àti kíníkan dúró àdúgbò ní o, níjọ́ ti wọlé tó rí yín mọ́.
توكل على الرحمن في الأمر كله.
Bàbá fẹ́ bẹ̀rù nínú wọn mọ́.
وما خاب حقا من عليه توكل.
Ọlọ́run bàbá wa yọnu.
فوعزتي.
Àwọn ọ̀rọ̀ Bọ́ọ̀ máa ń bọ̀ wá sí mítìnì.
نعم.
Ọ̀tọ̀ lọ́wọ́ ayé ọgbọ́n ni máa ṣe sàárà lọ́wọ́ ẹjẹ́ ẹsẹ́ múrí márùn lọ́wọ́. Àṣàbà àpá rẹ̀ àníbà bọ́ àwọn obìnrin bá dé wọ́n ní ọba lọ olùjòkó yìí wọ́n ní ẹjẹ́ aṣẹ́wó àwọn aláàfáà lọ́wọ́ fa. Wọ́n wàá fọ̀rọ̀ àmọ́ ọmọ wa wojú agbó lẹ́ẹ̀mẹ́wàá pẹ̀lú 10 10 naira. Ọlọ́run ní tí mo bá kún fún ọ ní ojú tó ọ ẹ wá gbọ́n tó lọ́wọ́ wí. Bọ́ wà ń zàtì.
وجلالي.
Ìrẹ́ yìí tí ń wọ̀ mí nù yín.
وما ثم إلا الله في كل حالة.
Ǹjẹ́ ń wò mí?
فلا تتكل يوما على غير لطفه.
Ọlọ́run níbẹ̀ bá ti wá yọ́nú sí tí mo pín fún yín.
وعزتي وجلالي.
Mọ̀kànjú mi.
نعم.
Báwa ìzàtì. Èmi Ọlọ́run mo fi tí tóbi mi mo ṣépè. Bí mo ti tó mo fi ṣépè ọ̀rọ̀ tí ń sọ fún yín ẹ̀ rí lára yín.
لأسلطن عليك الدنيا.
Ìwọ́n tó yọ́nú sí tí mo pín fún ọ. Wàláyé àyè níbòrí funfun mi ní ọjọ́ lọ́ọ́ mi jòkó mọ́. Lọ́wọ́ sẹ́yìn tán nà á lẹ́kẹ̀ẹ́.
عليك الدنيا.
Ìwà di ayé gan sí ọ ayé àtọ́nà ń di ayé sí yẹn.
لا إله إلا الله.
Ẹ nẹ́sọ̀tì ẹ̀rígbẹ́ Allahu Akbar. Ẹ jẹ́ wọn gbọ́ ní òrìkẹ́ ní Allahu Akbar. Bọ́ọ̀ bá ti yọ́nú sí tí mo fún ọ.
لأسلطن عليك الدنيا.
Èmi Ọlọ́run wà di ayé sí ọ.
تركض فيها ركض الوحوش في البر.
Wọn gbọ́ mọ́ ẹ parí ìjà ń.
وما ثم إلا الله في كل حالة.
Bá a ti ní láyé nù.
فلا تتكل يوما على غير لطفه.
Ọlọ́run ẹni tí ọba wá yọ́nú sí tí mo pín fún ọ. Ìwà dẹ ìwà bí wọ́n ti pé wọ́n dẹ wọ́n sí mi ní wàláì wọ́n dẹ ní ayé gan ni wọ́n dẹ sí ọ.
تركض فيها.
Àbá àgbà wọ́n.
أكرمكم الله.
Láwùsálì tánà.
عليك الدنيا.
Ìwà dẹ ayé gan sí ọ. Tàríkùdù fi ha.
فيها.
Ọmọ wa sáré kí láyé náà.
ركض الوحوش في البر.
Bí ìgbà tí ẹranko ń sáré kí lọ́nà.
ثم لا ينالك منها إلا ما قسمته لك.
Síbẹ̀síbẹ̀ náà ti lọ London, lọ́mọ lọ Amẹ́ríkà, lọ́mọ lọ Abuja, ọ̀ sáré kìnnù. Síbẹ̀síbẹ̀ nítorí ọlọ́mọ ní fọ́ lórí mẹ́.
الله لا ينالك منها إلا ما قسمته لك.
Òní ní nǹkan kàbí ní mo bá ẹ̀rí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kẹrin nù.
نعم.
Láwùsálì tánà.
عليك الدنيا.
Anabi Muhammad.
يا ابن آدم.
Níparí ẹ̀ ní fẹ́ gbọ́ méjèèjì.
Sàròyé.
Èmi náà tẹ̀sí ní táyìm. Inna lillahi sayyara minal malaika. Wọ́n àṣẹ́bà ti jòkó lẹ́yìn gbogbo ẹni tí ọ̀bá wà ń jòkó lẹ̀ kó jòkó. Àwọn màláìkà kan bí Ọlọ́run ní wọn sayyahin sayyara sayyara mọ́tò lẹ́gbẹ̀ẹ́ yẹn mission board bẹ́ẹ̀ bá ti kàn ní àdísì kìí ṣe sayyara tuntun mọ́ mọ́tò. Ọlọ́run ní àwọn màláìkà kan sayyara àwọn máa ń rìn káàkiri ni. Tí a bá wá rí jòkó kan bí jòkó Nasfat tó ń fọlọ́ ọmọ subhanallah kó làwọn míì tún máa jó sí i bẹ́ẹ̀ ló ń bá lè yọ̀rọ̀ sí ajó tó jó ni bẹ́ẹ̀ náà ni ẹ máa ṣe. Àwọn màláìkà wọ ọlọ́wọ́ àwọn ìjọ kárárí yìí wọ́n ni wọ́n ń dàkọ̀ Ọlọ́run wọ́n rí mi ni wọ́n ò rí wọ̀. Arisalatu ra ìdáhùn àmàlẹ́kà ni ọwọ́ àwọn ẹ̀ńsẹ̀ lọ wájú Ọlọ́run. Abáwọn ìjọ kan wọ́n ń dákọ̀ wọ́n lọ́hùn, wọ́n ń tọrọ ayé, wọ́n ń tọrọ àlùkìyámà. Ọlọ́run ní gbogbo wọn ẹ lọ́ọ́ dá lórí mọ́ wọn, ẹ lọ́ọ́ dá lórí mọ́ wọn, àwọn tó ń tí wọ́n jẹ́ yòókù ni kí wọ́n máa bẹ́ẹ̀ nù àánú mi. Ulaika al-qawmu la yashqa jalisuhum. Ẹni ọba jòkó sí wọn pàápàá òní sórí ibú.
Allah.
Nítorí wá sí ní inú. Ẹni ọba dé jòkó lẹ́sọ̀tún jọ kan kò sórí ibú mọ́. Ọlọ́run ẹ máa lọ ẹ̀yin màláíkà àwọn ọjọ́ tẹ́lẹ̀ rí ni àwọn tí mo ní ẹ máa wá kí náà nù kó lẹ́bí ẹ bá jòkó tí wọ́n jọ sọ̀rọ̀ kò sì ní sórí ibú. Ọlọ́run gbà bẹ́ẹ̀ lọ́wọ́ yìí. Islam ó ní nǹkan ṣe kí Islam ò tó dé, a ní kọ́ńtọ̀ tiwa bíi káfọ́ mẹ́ni fọ́ mẹ́ni àfàpàná bíi kálejò ọba ni pé ẹ lọ fún ìyàwó kan ní ìyàwó mi kó sùn tí kí lè mọ mo fi sẹ́lẹ̀ lè yọ̀ láàárọ̀. Nígbà Ìsìlámù jọ gbalẹ̀ lọ́wọ́ wa. Ẹ wò ní sí Ìsìlámù ní tó àwọn kankan là ń ṣe lọ́wọ́ tí Ìsìlámù gbalẹ̀. À ń pè kẹ́kẹ́ ní ìjálá ìjálá. Àwọn ọlọ́dẹ ní máa kọrin ìjálá. Orin ìjálá ń bẹ tá à ń kọ tẹ́lẹ̀. Nígbà Ìsìlámù dé ọgbà kó lọ́wọ́ wa. Bókú bá kú ó ní bàtí ìsunkún òkú. Nígbà Ìsìlámù dé ọgbà kó lọ́wọ́ wa. Ìtí mo lọ kọ́nfẹ́rẹ́nsì fún yẹn nìyẹn l'Amẹ́ríkà. Ẹ̀yin ẹ̀ sí tọ́pìkì fún mi. Ẹ̀ sí tọ́pìkì fún mi. Àbábọ̀ wúmi. Wa ma thamma illa Allah.
وما ثم إلا الله في كل حالة فلا تتكل يوما على كيل اللطف.
Ẹ jẹ́ wá fi ní way out.
فكم هالة تأتي ويكرهها الفتى وخيرته في آلى رجل أنفه وخيرته في آلى رجل أنفه.
Sáàmà kọ́nfẹ́rẹ́nsì tí mo lọ l'Amẹ́ríkà, a máa sì yí pọ̀rùn ní họ́ọ̀lù ni. Nǹkan wò ó. Kódà kí sáàmù ló fi bọ̀rùn kiri fi bọ̀rùn.
فكم هالة تأتي ويكره الفتى وخيرته في آلى رجل أنفه وخيرته في آلى رجل أنفه.
Lórí literature náà. Mo wá bẹ̀ yín, ẹ̀yin obìnrin, bí yóò bá sórí eré lára obìnrin ló ti ṣe. Ma min azimi illa wa wara imra'at. Ma min azimi illa wa wara imra'at. Gbogbo bí yẹn bá fẹ́ ga láyé, gíga téèyàn bá ga láyé, obìnrin gbọ́dọ̀ wà lẹ́yìn gíga náà. Obìnrin gbọ́dọ̀ wà lẹ́yìn gíga náà. Wòsàlẹ̀ gbangba báàgì mi, báàgì tó gbé wà o. Chairman.
Báàgì London.
Chairman ní wúkọ́ máa wọ lọ.
Wọ́n ní ẹ máa wò bí.
Gbé sókè, gbé sókè.
Ní ẹgbẹ́ sókè.
Àpò tá a fi ń kọ́rùn lọ́hùn ni, èyí tá a fi ń bọ̀rùn lọ́hùn ni, 22 to 27. Òun wọ́kọ́ ọ̀hún sílọ̀. Àṣé àwọn òṣèlú pé ọmọ tí mo fẹ́ fún ẹ̀yìn ọlọ́gbọ̀nra díẹ̀. Ẹ wá ní Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́run bá ń dúpẹ́ fún chairman. Nǹkan kan ṣẹlẹ̀ níṣẹ́ láàrin wa ẹ̀ tí gbọ́.
Ní wọn ò tí ì rí.
Ọ̀mọ́ Èsì níjọ mọ́ ní 18 àpáná mo ṣẹ̀ṣẹ̀ darí Mákà tọdún tó kọjá yìí. Mo wá ra tẹlifóònù tí mo fẹ́ máa lò. Tẹlifóònù tí wọ́n rà náà tí a mọ̀ ń gbọ́ tẹlifóònù kan ní.
Àràfá tí bàbá darí yìí tọdún tó kọjá lọ tá à ń retí omi yìí náà ló di 49 years táwọn ti ń lọ Mọ́kà.
Ọlọ́kọ́ gbàdẹ̀ sí. 1959 ni mo bẹ̀rẹ̀ àràfá mi kọ́lọ̀ ń ságbà. Mo wá ra tẹlifóònù tí màá lò tí ọmọ kẹ́kọ̀ọ́ láti tí ọmọ ṣe gbogbo nǹkan. Mọ́júmọ́ ọjọ́ tí ń jáde ńlẹ̀ lọ sí Amẹ́ríkà, olè náà sì lọ yọ ayọ̀ sim káàdì kalẹ̀. Ìwọ́n sọ fún àfáà kejì ní Abdulwahid pé wọ́n làwọn fóònù mu ní fóònù mọ́ ni ọlọ́wọ́n sì sọ fún jẹ̀mọ́ Nasfat India yìí ní sìndà àfáà yìí ẹ̀fọ́ lè pọ̀ sọ àrẹ oko àrẹ èbúté mẹ́ta ni lọ́gbé wá India yìí.
Yọmọ wa. Akẹ́rọ̀ mọ́kànlá ṣé pé wọ́n fún yín láǹṣẹ̀ tì mí.
Ìgbọ́ náà jẹ́ ó India yìí wọ́n ní lórúkọ Nasfat, gbogbo Nasfat ẹni náà Àti sàmánú ti ra tẹlifóònù kalẹ̀.
Náà.
Allah.
Ó ní wàtẹ́ ní sim káàdì ọ̀sọ̀rọ̀ yìí.
Tí wọ́n yọ̀ ń kalẹ̀.
N kò sì ní fi hàn wọ́n ní jẹ́ òní.
Bí bá wá ríǹkì ńkọ́, èyí kàn gbé ni.
Nítorí náà àwọn dídì tètè mọ̀ bí mọ̀rì
Èmi ní fi fún yín pé Allahu Akbar.
Àgbàlagbà máa mójú kúrò ní.
Ẹni ọ̀lọ́ mú wáńsẹ̀ tí náà tètè gbé wá fẹ́ rí o.
Kíní tá a fi ń bọ̀rù ní conference l'Amẹ́ríkà, chairman wa wò ó, ẹ̀yìn ìyá wa ní olóyè fún o.
Náà. Èmi gbé lọ ń gbẹrẹ fún. Ìgbà tí ń dá padà wá.
Nígbà tí rí tí wọ́n gbèdé ní chairman bá fi ₦5,000 síbẹ̀. Wọ́n ẹ̀tún ní Allahu Akbar.
Allahu Akbar.
Kíní tí wọ́n fi ń gbọ́rọ̀ ní.
Wọ́n dákẹ́ ẹni wò lẹ́sẹ̀ mọ̀ dá sí i.
Ọba ìpín ìtẹ́mi náà fi ń gbọ́rọ̀ ńlọrin mọ́ bá mú wá ní ìgbàgbé fún.
Mo wá bẹ̀ yìí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ti mọ̀ pé ní oríṣiríṣi ìjọ nínú kò sí tó mú Nasfat máa kọjá lọ wájú báyìí.
Tọ́rọ̀ wọn fi ń dáa.
Tí fi ń lọ báyìí. Kò ń gẹ̀yìn ọ̀rọ̀
Allahu Akbar.
Àti sincerity. Wọ́n sincere.
Al-ikhlas. Allah omi tó dé o.
Ò ní gbọ́ ò ní gbé túrọ̀ ẹ kàwú rẹ kàwú Kàwú rẹ sì ní bàbá yìí.
Ẹ jẹ́ mú yìí lọ. Ẹ jẹ́ mú yìí lọ.
Ó ẹjẹ wọ́n lò kí n yẹ bàbá mi àbáṣe ń jẹrẹ wọ́n lọ bá mú lọ́wọ́ àwọn bàbá méjèèjì ọ̀kan náà ni wọ́n.
Ẹ bá jẹ́ wọ́n jí sí ọ̀kan tán náà kẹ́ ẹ tó jí sí ẹ.
Ẹ ewé tiẹ̀ ń bẹ̀ wọ́n wá tún ní gbogbo Nasfat.
Gbogbo Nasfat.
Ẹ̀tọ́ wá ní o fún alákòwé yìí.
Àpò òwe yìí.
Bàbá sì wò nísìnyí owó ní bẹ́ẹ̀.
Owó ni o.
Wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh.
Allahu Akbar. Bàbá bàbá lágége. Wọ́n ní kó máa wọlé ara àwọn tá à ń ṣàdúrà fún lẹ́ẹ̀kan nù.
Ẹ dìde fún báyìí.
Allahu Akbar. Bàbá bàbá lágége.
Máa bọ̀ ní.
Bàbá tiwọn òun jẹ́ Muhammad Kamaluddin.
Sáwọn lékè.
Ìgbà tí wọ́n tún wá bí ara ń wà mí ni.
Farabalẹ̀. Ọ̀rọ̀ tí ò sójú rẹ̀.
Ẹ jẹ́ mú yìí. Ó yé mi sí púpọ̀.
Kí àwọn alága ní nǹkan tó jòkó lẹ̀.
Bàbá bàbá nù bàbá tí wọ́n ń jẹ́ Muhammad Kamaluddin.
Àní ọ̀dákẹ́. Àní ọ̀dákẹ́.
Ìlú akàlọ́sọ yìí.
Apá aná.
Kúkú lílé fún mi máa wọ́n ní òsì lélẹ̀ yìí má.
Àwọn obìnrin ní ìjẹ́ rí ilé wọ́n lè rí sọ́yìn àwọn mùsùlùmí. Ọ̀dà gẹ́gẹ́.
Wọ́n burú mu sí o. Allahu Akbar. Wọ́n kì í yín bàbá bàbá nù o.
Bàbá bàbá nù.
Bàbá bàbá nù.
Alhamdulillah. Ẹ̀yin ẹ̀jọ̀kọ́ lẹ̀ jẹ̀mọ́. Alhaji
Ẹ dìde ẹ lọ́jọ́ kólé ní.
Muhammad
Lẹ́gbẹ̀ẹ́ Alájí wa tòmí dìde wọ́n ní ẹ máa bọ̀ wá mẹ́wọ̀n.
Kamaludin.
Ẹgbẹ́ wájú bàbá kọjá.
Orúkọ tí wọ́n yìí ń jẹ́ Muhammad Kamaludin.
Tọ̀.
Bàbá tó bí wọn ọ̀pọ̀ lè tún yàn wọ́n.
Náà.
Núhù ni bàbá ń jẹ́.
Akramakallah.
Alhaji Núhù.
Alhaji Nuhu.
Òkè Ìyá.
Bàbá wa ní òkè ìyá.
Ní Kwara wa náà.
Bẹ́ẹ̀ni.
Aláàjì Nuhu Òkèyà, Nuhu Fúlàní ni bàbá wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ bàbá wa Aláàjì àgbà ni bàbá wọn. Bàbá náà wá fẹ́ràn Aláàjì àgbà púpọ̀. Ó wá bímọ, ó wá sọmọ yìí ní Muhammad Kamaluddin.
Ẹ gbọ́dọ̀ tóbi dáadáa.
Correction.
Ọwọ́ bí máa Ti dójú ọ̀nà.
Ẹ farabalẹ̀. Nígbà tí bàbá sọ gbà mí, mo ti sọ lábẹ́ àlẹ́ ìwúlẹ̀ ó wọgbó náà. Núùrù ni bàbá tí wọ́n jẹ́, bàbá alálùbáríkà, ó fẹ́ràn Aláàjì àgbà púpọ̀. Núùrù Òkè Ìyá ọ̀rẹ́ bàbá ni. Gbogbo tí bàbá tọrọ fún lọ́dọ̀ náà ni wọ́n ń ṣe ní.
Allahu Akbar.
Gbogbo ayé lọ́fẹ̀ẹ́ ti kọ́lé sí tẹ́nísì. Inú òkè ọlọ́wọ́ rẹ̀ wá ní ọwọ́ nítorí ìfẹ́ bàbá wa sọ ní Muhammad Kamaluddin. Nígbà tó wọn náà tó wá bímọ, òun náà tó wá sọ ọmọ tó bí ní Habibullah.
Allahu Akbar.
Habibullah yìí ní ó kọ bàbá tó bí Àlàájì àgbà. Nígbà tó tó wá bímọ míì, ó tún wá sọ Kamal Junior. Làbá kúkú náà ní bàbá bàbá.
Nítorí ìfẹ́ bàbá.
Àwa lè pè lóko mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá mọ́jú tó kù sí nìsín.
Ah, gbogbo ẹ̀wọ̀n
Olóògùn ọlọ́run ọ̀wà arílé sí Musin lẹ́gbẹ̀ẹ́ àgé.
Ètí tí n bá padà lọ lórí tá a bá dé.
Ó ti o.
Ẹgbẹ́ yẹn ti rí lé. Àwọn aláwọ̀ èrí.
Wọ́n sì gbé bẹ̀kẹ́ yà àtẹwọ́ la.
Ẹgbẹ́ sẹ́ ti rí lé. Ibo lẹ́nu tó kó yẹn tẹ lọ wá.
Àwọn ìyá tó rí wọn ni omi wọn ń kọ̀ntró fúláàtì kan yìí.
Bẹ́ẹ̀ni, ẹ máa wá kalẹ̀ kẹ́ ẹ fóònù mi.
Àwọn èmi wọ́n tó fóònù ẹ̀yìn wọ́n sí ọlọ́run.
Sallallahu alaihi wasallam. Adúgbò fọlọ́.
Ẹ ṣe ẹ wo bí tí ọlọ́run àwọn ẹ̀rí yabuna níjọ́ òun yabuna Ádámù, bẹ́ẹ̀ bá gbọ́ lọ́rin pé lọ́rin ń jẹ́ lọ́rin ìtí wọ́n fi ṣe wá sí lọ́rin lẹ́gbẹ́ díẹ̀ mbẹ́ o. Yabuna wọn èrè rí lọ lẹ́bi wá sí.
La ilaha illallah.
Ẹkún ni wọ́n sùn lọ.
Pẹ̀lú tí wọ́n mọ̀ gbọ́ mbẹ̀.
Yabuna Ádámù, wọ́n mà níbi Ádámù kharabtu buyuti wa zakharaftu buyutakum. Ẹ̀ ń fọ́nìṣì ilé ara yín, ẹ̀ ń túlẹ̀ ara yín ṣe, ẹ wá fi lè tèmi ọlọ́run lẹ̀ láwòrán.
La ilaha illallah.
Ẹni wá lówó ọba bẹ́ẹ̀ ni ó yẹ ká táìsì mọ́sálásí wa wò ọ wá sáré lọ táìsì mọ́sálásí. Ẹnìkan owó là ń wá lára yín nígbà àsòótọ́ fún yín mọ́. Ẹ wá wo tọrọ wí mẹ́rin ni mo kà lù méje. Àwọn kan sì wá láti rí ilé, mo ní kà nǹkan mẹ́wàá fún wọn, àmọ́ ní kà fún wọn létí rẹ ní tiwa kà. Àwọn wá láwọ̀ wọ́ nítorí nǹkan mẹ́wàá ẹ̀wọ́ ta láàkà fáwọn kò sáyè mọ́. Ẹ wà dàpọ̀ àfànàbí Muhammad bẹ́ẹ̀ lọ́wọ́.
Sallallahu alayhi wa sallam.
Kò sádùá tí bàbá wa Aláàjì àgbà máa ṣe láyé, ẹni ọba súnmọ́ bàbá wa Aláàjì àgbà tó ju bisimilayi rahman rahim lọ. Gbogbo nẹ́sùn àti bẹ́ẹ̀ ti yòókù lẹ́wọ̀n subhanallah walhamdulillah bí mọ́tò yín lọ lọ́gà subhanallah kìnìún kan gbogbo tẹ̀ ń wí ni inú ọlọ́run dùn. Bí ọ̀bá sì tẹ̀ dálẹ̀ yìí nǹkan kíkan làwọn ọmọ wọn mọ̀ wí. Wọn ò fọmọ sọ yín lé mọ́ kí wọ́n lọ sọ́ọ̀sì, ẹ̀yin náà rí bí lọ. Ẹ má lọ ọ̀dọ̀ wọn, ẹ má gbomi kankan òyìnbó ní bẹ́ẹ̀ ọ̀dọ̀ wa lọ́lọ́run wà. Ẹni tó má lọ jí nǹkan mi sẹ́mẹ̀ yóò dára ẹ̀ lẹ́bi o. Nǹkan mẹ́rin mọ̀ká fún yín nísì. La takhafanna
Ya ibna Adam.
min sí sultani gbòwí náà
Ya ibna Adam.
Ẹni tó ń pè ní yabna Adam, èmi ìwọ wọ́n mà débi Ádámà.
Khalaqtu as-samawati as-sab'a wal-ardina as-sab'a.
Èmi ọlọ́run dá ilẹ̀ méje, ilẹ̀ ẹlẹ̀ àsánmà méje, ilẹ̀ ẹlẹ̀ náà méje, mélòó? Ilẹ̀ Mélòó ni sánmà?
méje méje.
Ilẹ̀ ńkọ́?
Falam a'ya bi khalqihinna.
Ẹ̀ gbọ́n tọ́lọ̀ tó fẹ́ wí fún yín bọ́ọ̀bù ńlá ló fa. Èmi ọlọ́run mo dá sánmà méje, mo sì dá ilẹ̀ méje.
Falam a'ya bi khalqihinna.
Nígbà mo ra dá sánmà méjèèje, mo sì dá ilẹ̀ méjèèje, falamu a'ya bi khalqihinna.
Allahu akbar.
Ìwà kàrẹ̀ pẹ̀lú dídá tí mo dá sánmà Kí wọ́n pé èyí lọ ìlú èbó lọ sí mi.
أيعيني رغيف أسوقه لك من غير نصب.
Kò lè kó mi láàárẹ̀ búrẹ́dì tó jẹ tóbi òfin ní ipò kí n má darí ẹ̀ sọ́dọ̀ rẹ̀. Ẹ̀ sì gbọ́dọ̀ ń kí ló ń páyà sí?
أوه.
Èmi tí mo dá sọ́mọ̀ méje, mo sì dá mi ilẹ̀ méje.
فلم أعي بخلقهن.
Kò sì rẹ̀ mí gbà mọ́ dá wọn.
أيعيني رغيف أسوقه لك من غير نصب.
Búrẹ́dì tí ìfìránṣẹ́ tí ọ tó fi jẹ́ lé rẹ̀ tí ìwà lè káàrẹ̀ bá mi. Ó sì ronú ọ̀gbẹ́ni.
توكل على الرحمن في الأمر كله.
Ọ̀rọ̀ lọ ní Ọlọ́run lọ́wọ́ lápapọ̀.
وما خاب حقا من عليه توكل.
Ìwọ́n tó wú owó tó lọ wọ́ ọlọ́mọ ẹ̀yà rẹ̀ èèyàn wọ́n kúrọ́ fún ọ, wọ́n ní òun ṣe lọ́bẹ̀ fún ọ, irọ́ ni.
توكل على الرحمن في الأمر كله وما خاب حقا من عليه توكل. يا ابن آدم.
Wọ́n mọ̀ níbi Ádámà. Yabna Adam. Ìwọ́n mọ̀ níbi Adam.
أنا لك محب.
Ẹ̀ gbọ́dọ̀ tó lọ́n tún wí ni.
أوه.
Ana laka muhibbu. Èmi Ọlọ́run fẹ́ràn rẹ púpọ̀.
فبحقي عليك كل محبا.
Nítorí bí ìwọ̀ tí mo ní lórí fẹ́ràn èmi Ọlọ́run náà tẹ́ fẹ́ràn mi.
توكل على الرحمن في الأمر كله وما خاب حقا من عليه توكل. يا ابن آدم.
Muhammad Kasim Abdulrahim fún mi ní basumala kí n fi ṣàdúrà ó tó gẹ́. Ó di mélòó? Yabna Adam. Wọ́n mọ̀ níbi Adam.
لا تطالبني برزق غد.
Ẹ gbogbo yín tẹ̀sí lẹ́wọ̀n fún yín. Láti tó alípní.
برزق غد.
Wọ́n mọ̀ níbi Adam ẹni náà. Ọlọ́run ní pè ọ́ wọ̀ èmi kí n pè ọ́.
الله.
Láti tó alípní bìrì sí kàgádì.
كما
Oúnjẹ tọ̀la tó jẹ má bí mi mọ́tò rẹ̀ lọ́dọ̀ mi.
لا أطالبك بعمل غد.
Iṣẹ́ tọ̀la àyílà tọ̀la èmi náà ní pé ó kí nísìnyí. Àfà mi iṣẹ́ tọ̀la sẹ́.
فإني èmi náà bí ọ́.
Bọ́ ọba ká àyílà tẹ́ nísàlá wọ́n á tún kí tọ̀la náà o. Ǹjẹ́ mi Ọlọ́run wí bẹ́ẹ̀ fún ọ?
لا.
Kí ló ń béèrè owó tọ̀la sí?
فإني لم أنسى من عصاني فكيف من أطاعني.
Ẹ gbọ́ sí àmà. Èmi Ọlọ́run lọ́mọ ansa. Mọ́ni àṣà.
من عصاني
Ẹni tí ń sẹ̀mí ìgbàgbé rẹ̀.
فكيف من أطاعني.
Ẹni tí wọ́n ń sìn mí tí ń lọ nẹ́sfàt tí ń kírun jẹ̀mọ́ tí ń fọ mọ́sára. Níṣẹ́ wá gbàgbé ẹ̀.
وأنا على كل شيء قدير وبكل شيء محيط.
Òrónú ni ẹni tí ń sẹ̀mí lè mú lọ́wọ́ wọn.
الله.
Gbogbo àwọn tó lówó ni wọ́n lẹ́sìn. Kódò mi ọmọ rúkì. Omi ọmọ yà yí là pàápàá. Nǹkan kì í. Kódò àwọn fún wọn kan pẹ̀lú mi lọ́kọ̀ Ìsìlámù. Kò mọ iye tí irun jẹ́. Èmi tí wàá gbàgbé ẹni tí ń sẹ̀mí. Kì í ṣe wàá gbàgbé ìwọ́n tó ń sìn mí.
توكلت في رزقي على الله خالقي وأيقنت أن الله لا شك رازقي.
Dákun Ọlọ́run.
وما يك من رزقي فليس يفوتني ولو كان في قاع البحار العوامك سيأتي
Ẹ dákun jẹ̀mọ́.
بالله العظيم بفضله ولو لم يكن مني لسان بناتك ففي أي شيء تذهب النفس حسرة.
Àwọn Ọlọ́run dákun.
وقد قسم الرحمن رزق الخلائق وقد قسم الرحمن رزق الخلائق.
Ọlọ́run ní gbogbo tí kálukú yóò ní mo ti pín. Ẹ sì ní kọjá tí ẹ ní kọjá tí mo pín fún yín. Ẹlòmíì ò kó 1,000 jọ rí. Mílíọ̀nù ẹlòmíì sì ní. Ọ̀rẹ́ mi kan, àbá mi, Sherman, ọ̀sẹ̀ ra lé tiẹ̀ ní l'Amẹ́ríkà tí mo lọ yìí. Mo ní èlò lọ́wọ́ ara lẹ́yìn, ó ní $400,000. Èlò lọ́wọ́ ajẹ́ lọ́wọ́ ti Nàìjíríà, ọlọ́jẹ́ 50 million. Òun ìyàwó ẹ̀ méjì náà ní sì ń gbé bẹ́ẹ̀. Wọ́n ra lé ní, wọ́n ti ń kọ́ wọ́n rà. Ìgbádùn Gba òun ṣèpèlé wa ni. Ẹni wọn ẹlòmíì gba físà fáá lọ́dọọdún kú. Gbogbo olóyìnbó wa kú, ìnira wa lé kálukú lọ. Bá a ti rí ìkí wọn rí lọ́wọ́, ìyà ń jẹ wá o. Ìyà ń jẹ wá. Àbí sàmà, ẹbẹ̀ ń sàn ká. Gómìnà wa ta ló lẹ́kọ̀ọ́ ìtẹ́lẹ̀ Tinubu lé Amẹ́ríkà ló ti kẹ́kọ̀ọ́ jáde ní Chicago. Èyí tó wà ń bẹ̀ ti ń jẹ́ Fáṣọlá, Amẹ́ríkà lòun náà ti kàwé. Ni wọ́n yẹ takú gbé ìjọba fúnra wọn. Wọ́n sì máa ń táwọn nílò wọn. Wọ́n mọ̀ ní, wọ́n mọ̀ táwọn ní. Wọ́n ń kà pé lọ́wọ́ nísìnyí, Bush fẹ́ fi ìjọba lẹ̀. Ẹgbẹ́ tó bá wọlé ládùúgbò kan, wọ́n ń bù wọ́n lówó ni. Ẹgbẹ́ tó bá ní tí wọ́n nífẹ̀ẹ́ sí, inú túrú íńtánẹ́ẹ̀tì ọ̀lọ́ fún lówó ni $100, $50. Àwọn náà wọ́n sọ pé ó di iye báyìí táwọn rí ládùúgbò báyìí o. Àmọ́ wọ́n wá ń bọ̀ yín lówó pé olòṣì ní ẹkún àwọn ẹgbẹ́ wọn dàgbò orúkọ àwọn oníbòdì. Nítorí títà lílò tí wọ́n lò yìí. Ẹnu kan pé ọ̀gá òsì ń lè. Ọ̀gá wọn lọ Àbújá. Ọwọ́ apára apára kò sí lọ́nà Àbújá náà lẹ́mọ̀ gbọ́. Ọ̀gá wọn ṣe mítìnì. Ńgbọ̀ bọ́ gbogbo mítìnì ìtẹ́ ẹjọ́ ṣe ẹ̀ ní ṣe mọ́ ládùúgbò. Àfi kó lò yìí kò ní gbàdúgbò mọ́ yọ̀ wá lẹ́nu wọn ní mítìnì wọn náà tí wọ́n yọ̀ wá lọ ní PA kan. Wọ́n kàn máa gbowó kan rẹ̀ ni. Ayé ẹ máa padà wá, ẹ máa padà wá.
عرفت الناس منذ عرفت نفسي، وجربت الأقارب والآباء.
Àbá ni mo mọ gbogbo olóṣèlú olè ni wọ́n.
عرفت الناس منذ عرفت نفسي، وجربت الأقارب والآباء.
Àbá
وجدتهم ذئابا في ثياب.
gbogbo àwọn olè tẹ rí ní àbá ògbóògbò ni wọ́n.
ذئابا في ثياب، لصوصا في المسائل والمقاصد.
Lọ́kùn Ọlọ́run.
وغشاشين مكارين فيما علمت من المساعد والمعاند.
Gbogbo ẹ̀yin jẹ́ mẹ́rin.
لغير الله ما فعلوا وقالوا، لغير الله جهرا بالعقائد.
Jama wa, ẹ̀yin mission board, ẹni náà. Ọlọ́run ó tó yín.
آمين.
Bí wọ́n ń fún yín lówó oṣù, Ọlọ́run ó yóò tó yín jẹ. Bí wọ́n ò sì fún yín lówó oṣù náà, Ọlọ́run executive ò tí ì pa àwọn ìpàdé, ẹ fara mọ́. Gbogbo wọn lè mọ wá àwọn executive ò tí ì pàdé ní ọjà wọn sì sanwó yín. Ọ̀rọ̀ ẹgbẹ́ lágbára púpọ̀. Múdà, sáà máa dá wọn tọ́jú kó tó kẹgbẹ́. Àbí? Kọ́ máa fi nǹkan sápò yín kọ́ máa wú. Àmọ́ ẹ bá di pé àwọn ẹgbẹ́ mi bá pàdé àwọn aṣọ dábàá fún yín, Ọlọ́run ní fi ẹ máa róúnjẹ mí jẹ. Àwọn àyàwó yìí náà sì ní jẹ́ gàrí ọwọ́n yín. Wọ́n máa tọ́jú yín. Ọlọ́run ní ká dúró tì. Ẹni bisimilahi Rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Astaghfirullah.
أستغفر الله.
Innahu kana ghaffara.
إنه كان
غفارا.
Ẹ wí bẹ́ẹ̀.
أستغفر الله.
إنه كان غفارا.
Ẹ wí bẹ́ẹ̀.
أستغفر الله إنه كان غفارا.
Ọlọ́run ní dókítà kálukú wa. Oògùn tọ́lọ̀ bá sì prescribe, òun ni ká lò. Bẹ́ẹ̀ bá fẹ́ lówó, ǹjẹ́ lónìí. Bẹ́ẹ̀ bá fẹ́ bímọ, ǹjẹ́ lónìí. Astaghfirullah innahu kana ghaffara. Page 14, àbí? Bẹ́ẹ̀ bá sì ṣe ìgbà 70 ní ẹ ṣe. Ẹ lè sábẹ̀ ní ṣe. Ẹ sì dákẹ́. Ní tá a ṣe dìde náà nù. Apá náà. Ọ̀rọ̀ yóò dùn tọ́fà. Ìfọwọ́sí, ìfẹsẹ̀ sí. Ẹ́ sábà ní ńlọ́bì pé kájọ ẹgbẹ́ tí a fi sẹ́kọ̀ọ́ káwọn.
Èmi àti chairman ti sọ̀rọ̀, ó ní àpàdà máa wí bọ̀ báyà.
Sábà ní lóòótọ́.
Gbogbo jàmọ́ ẹ̀ tẹ́ wà dùá.
Bẹ́ẹ̀ jẹ́ sọ tẹ̀mí náà. Ẹ̀yà wa yóò rí nílẹ̀ yìí.
Wọ́n lọ wọn ni, wọ́n lọ wọn ni. Àwọn kí àti àwọn ní náà ṣe mítì lọ́wọ́ wọn ìgbọ́ra wọn yé.
Ẹ wá ní Allahumma salli.
Allahumma salli.
Gbogbo tó o bá tí ì ní.
Ẹ dákun torí Ọlọ́run bí tí bàbá bá ọ̀rọ̀ dé yìí.
Tó o bá tí ì níbi tẹ́ nìkan.
Wọ́n ní tó bá tí ì ní dákun.
Ọ̀rẹ́ nìkan wọ mọ́tò ń kó yẹn bíi mẹ́fà.
Àwọn nẹ́sìmá.
Bẹ́ẹ̀ni.
Èmi náà fẹ́ dínkù bẹ́ẹ̀, Ọlọ́run ṣe é.
Ẹ dákun, ẹ sámi jàmá.
Èmi ń lọ kí wọn báríkà ni mo fẹ́, èmi náà fẹ́ kí wọ́n.
Wọ́n ti máa ké mi báríkà fi sínú àníyàn yóò Ọlọ́run ó ṣe é.
Iṣẹ́ tọ́lọ̀ ń dání.
Wọ́n ní oògùn tọ́lọ̀ ń dání, astaghfirullah innahu kana ghaffara.
Lábẹ́ ṣíṣe rẹ̀.
Àwọn bàbá wọn ní lábẹ́ ṣíṣe rẹ̀.
Àáfàá tèmídìrẹ.
Àáfàá tèmídìrẹ ni Ọlọ́run ni.
Ló wá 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 láti.
Láti àjàṣe Kútọ́nù bíi tí máa ṣe nù. Ṣé ìtọ́jú àwọn ọmọ kí ọlọ́mọdé ọ̀rọ̀ rẹ̀ dẹ̀rù ẹ̀dá bá sámi fún èèyàn nu èèyàn nu ni ẹlòmíì sí èèyàn kọ̀ọ̀kọ̀ ọgún ni.
Àáfàá tèmi.
Àáfàá tèmídìrẹ.
Ìròjọ́ fẹ́ yìí nẹ́sà.
Wọ́n láwọn ń rojọ́ fún gbogbo ẹ̀yin Nasfat.
Ìlọrin kan náà ni wa.
Wọ́n ní Ìlọrin kan náà ní wá.
Ọwọ́ àmọ́ iye Ọlọ́run lára wa.
Ọmọ ìyá Ọlọ́run lára àwọn bàbá púpọ̀.
Ni wọ́n ń tọ́jú wa púpọ̀.
Ń tọ́jú àwọn bàbá ọmọ kí wọ́n náà lè.
Kódà bàtà tí màá bọ̀ ló tún mú wá sí.
Ẹ̀rí bàtà táwọn bàbá ó tún máa lò ó tún mú wá.
Mo mọ̀ nísìn fúnra mi.
Àwọn bàbá ní pẹ̀lú ògùn Ọlọ́run ó yí àwọn sí.
Wípé láti nǹkan bíi 1968 ìfowóra sọ mọ́. Gbogbo téèyàn á lò láyé ìfowóra mọ́. Àmọ́ mọ́tò mi tí mo gbé wá ìwọ̀n rà ní o. Olóṣèlú kan kó fún mi o.
Bàbá yìí wọ́n ra yìí fúnra wọn ni.
Irú ẹ̀ tí ń sin ló bẹ ọdún mẹ́jọ. Olóṣèlú kan kó sì fún mi.
Àmọ́ mọ́tò ní mú epo láìda. Wọ́n wá lé sí tá à ń gbá sí rí bẹ́ẹ̀.
Wọ́n wá ẹ astaghfirullah.
Astaghfirullah.
Ọlọ́run mo fi nẹ́sìpọ́tì bẹ̀wọ̀ Ọlọ́run.
Kò sí ọ̀dẹ́ adé bàbá.
Ẹni tí ò tí ì bímọ lákòókò bímọ.
Ẹ sámi. Ọlọ́run bá fún lọ́mọ.
Ẹni tí ò lówó Ọlọ́run yóò ní.
Ẹ sámi jàmá.
Àpàná.
Ẹ kúrò mọ́kànlá.
Kó o fi pa láìfi rẹ rẹ.
Náà.
Líìdì wọn lórí 70. Tí ó bá pé 70 ó dùn lẹ̀. Àmọ́ gbogbo wa lájọ máa wí.
Ọba ìgbésẹ̀ yìí ò ní yóò
Àsàlátì ẹ́.
Àwọn ìgbésẹ̀ yìí ò ní yóò pè.
Síàmà.
Ní mọ́tò bá rìn kìí sí.
Ọlọ́wọ́ ní sí àgbẹ̀rẹ̀ Mo ní ọjọ́ bùkátà.
Mo ní yóò ṣe é pé.
Ìtẹ́ ẹ̀sìn jẹ̀mọ́. Abẹ́ bá délé ẹ̀ máa ṣe bẹ́ẹ̀ náà.
Ẹ dẹ́kun wọn bí tí bàbá dé yìí. Bàbá fi ń yé wa pé àwọn kan ìsí mẹ́ta. Wọ́n lọ bá Ànábì Muhammad. Tọ́ ọ bá ti lè Yorùbá Ànábì máa. Tọ́ ọ bá ti lè Yorùbá Ànábì máa lọ lé. Àwọn kan lọ bá Ànábì. Àwọn àsí yẹn ní táwọn ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní kọ́lọ́run ó fún àwọn lọ́mọ. Àwọn kan ní nǹkan oko àwọn ọ̀dà mọ́ ebi ń pa àwọn. Àwọn kan wọ́n làwọn ń rọ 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 àwọn. Àwọn kan wọ́n làwọn.